Ẹ wo èèyàn mi, àwọn bọ̀dá wa, bọ̀dá Saheed Ire, wọ́n sọ̀rọ̀ yìí pé ẹ̀yin àáfàá, kí ló dé tẹ́yin náà ń bínú ní ìsìn? Ṣèbẹ́yìn àáfàá ń sọ wípé ẹ̀yin ò lè dọ̀bálẹ̀ kí kábíyèsí, àbí ẹ̀yin sọ pé yẹn kò sí nínú Kùránù yín, kéwu yín tẹ́ ẹ kà wípé ẹ lè dọ̀bálẹ̀ kí kábíyèsí. Now K1 The Ultimate wọ́n á bú yín ní ìsìn yìí, gbogbo yín wá bọ̀ tẹ̀ wá ń sọ̀rọ̀. Ẹ wo, in fact, àwọn bọ̀dá wa Saheed, wọ́n sọ̀rọ̀ yẹn débi pé yes, mo ní yes, ọ̀rọ̀ ni bọ̀dá yìí, ọ̀rọ̀ ni wọ́n sọ. Ẹ wá lọ gbọ́ nǹkan tó sọ.
Àjọ sojú abẹ ní kò nísinsìnyí, àjọ sojú abẹ ní kò ayé yín dáadáa, gbogbo ọmọ Yorùbá. Ìkan tí mo fi bọ̀dá mi kan pè mí lánàá nínú àwọn bọ́dà wa tó wà ní London, wọ́n wá ní K1 rude, K1 ó ti pẹ́ tó ti máa ń ṣe, ẹ jẹ́ ká délé ká tó bára wí. Ẹ kọ́kọ́ fi gbogbo story yẹn sílẹ̀ nà, torí pé ẹni tí ò bá ponú, tí ò ya dìdìrìn, ọ̀rọ̀ kan tó sáré ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sáná yẹn, ó máa yé dáadáa. Ẹ̀yin alábòsí nìkan ni ò ní yé, kò yé. Ẹ jẹ́ ẹ farabalẹ̀, ẹ máa gbọ́.
Nsọ̀lú mi o. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, àbọ̀síwájú àdọ̀bálẹ̀. Àwọn akábíyèsí, ẹ má bínú, àsọ̀yájú sí yín, àfi ṣègbéraga, àfi ṣàbùkù yín. Àwọn tó ti lọ ṣáájú yín náà mọ̀ fáwọn èyí dọ̀bálẹ̀.
Ṣé ń gbọ́?
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì sì ni, sallallahu alaihi wasallam. Àfẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá a bá bínú, agbára ẹnìkan ká wa nílùú yìí o. Tá a bá bínú, kódà ọba àlọ́ agbára rẹ̀ ọ̀ká wa.
Kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe sọ̀rọ̀, ayé ẹ máa bàjẹ́ ni. Kò ní dáa fún pọ̀nrípọ̀ gbá bàbá lákú bàbá ẹ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn, kò ní yẹ ẹ́. Ìwọ tó sọ̀rọ̀ ní Ṣakí, ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ bọ̀bọ̀ yìí tó ṣojú bí ojú wèrè yìí, kò ní yẹ ẹ́, kò ní yẹ yàrá ìyá ẹ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Now ẹ sọ pé ẹ understand, àbí? Ó fẹ́ máa yẹ̀yẹ́ bàbá mi ní gbangba, kó wá máa pọ́n mi lé ní kọ̀rọ̀. Ẹ jọ, ìbò náà ti ń ṣerú ẹ̀. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, torí ojú gbogbo wa ò fọ́, a rí nǹkan tó ń lọ. Ìwọ tó bá fẹ́ dájú àbòsí, kára pa ẹ́. Ẹ rí mọ́fìtì bọ̀bọ́ tó fi ṣe mọ́fìtì ìbọ́ ìburúkú rádaràdà kan báyìí tó fi ṣe mọ́fìtì Ìwó, tó sọ wípé ìran Yorùbá, language wa, èdè wa ò wà recognize lágbàáyé. Abẹ́ ti gbàgbé ẹ ò brother Suleiman Farouk, lóòótọ́ èèyàn bàbá mi nìyí, àmọ́ èmi ò kí ń báyọ̀ ṣọ̀rẹ́ kí n má fààyè ọjọ́ ìjà alẹ́ o. Ò lè máa yẹ̀yẹ́ mi, kó máa yẹ̀yẹ́ ìran mi, kó dẹ̀ rò pé wọ́n máa jẹ́ ní àpọ́nlé lágbàáyé, kò possible. Ẹ má bínú bàbá pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, kò yé yín. Ọjọ́ kọjọ́ tó bá ti bí àfáà kan dáa tó jáde, tó wá fẹnu tẹ́ńbẹ́lú àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, wàá ṣẹ̀sìn àwọ̀rò. Ò ń gbọ́? Wàá ṣe ẹ̀sìn àwọ̀rò. Ẹ má farabalẹ̀ ṣe ẹ̀sìn àwọ̀rò ní kéwú ló ké, kéwú tó ké yẹn, tí tó bá ti wá ké mánà, tó kí ẹ̀kọ́ lé mọ ẹ̀kọ́ bọ́ ṣe ń báyàn, bọ́ ṣe ń pọ̀yàn lé, tó yẹ pé kó kàbùkù èèyàn nìkan lẹ̀kọ́ tó kọ́ nínú kéwú, wàá bá wa náà bẹ́ẹ̀ táìmù yìí. Iṣẹ́ tí mo ń ṣe yìí, iṣẹ́ gbogbo Yorùbá ni. Ẹ má háṣì mọ́ Wàsíù Àyìndé. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Àràbù, ẹ̀yin ọmọ Fúlàní ilẹ̀ gọ̀, ẹ gọ̀ gidi, ẹ gọ̀ gidi. Wọ́rọ̀wọ̀rọ̀ yín pọ̀, ara yín ò balẹ̀. Ẹ lè déwájú àwọn ọba yín tẹ́ ń pè lẹ́mìrù, ẹ̀mìrù Fúlàní, torí àní ẹ̀mìrù nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó bá ń pera ẹ̀ lẹ́mìrù, ẹ̀mìrù Fúlàní ni, olórí àwọn Fúlàní ni, kì í ṣe olórí ọba aládé wa nílẹ̀ Yorùbá. Kò yé wọ́n wá lè mọ́ tí ìyànba Yorùbá o láwọn agbègbè kan o, àmọ́ ọba Fúlàní ni ẹ ò kì í ṣọba Yorùbá. Ẹ wá jáde, nǹkan tẹ́ ẹ lè sọ níwájú emiru Saudi àbí ọba Saudi lẹ́ ń pè é, nǹkan tẹ́ ẹ lè lọ sọ ní India, tẹ́ ẹ lè sọ ní others country, ẹ wá fẹ́ káwa máa bá yín gbà á tọwọ́ tẹsẹ̀ nílẹ̀ Yorùbá tí nǹkan tẹ́ ẹ kọ́ ò kọ̀ wá. Ṣáwa jẹ́ Arabic ni? Ṣáwa jẹ́ Arabic ṣíà ni? Ọmọ Yorùbá ni wá, ìran aládé ni wá. Báwo la ṣe wá gbà tán mọ́ yín? Tó bá sọ pé wọ́n gbé religion wá, táwọn èèyàn wa kan gbà á tán jẹ́ ọmọ Yorùbá, ẹ lè rọ́mọ Yorùbá tó máa jẹ́ àfáà kó wá máa lálé àwọn kábíyèsí wa láéláé. Rárá, rárá, ẹ lè rí ọmọ Yorùbá Tó máa jẹ́ àáfà tó dáwà náà láàfà, kò sí ìran tí ò sí mùsùlùmí ń bẹ̀ bọ̀. Àwọn mùsùlùmí tiwa tán jẹ́ Yorùbá àti tiwa, wọn kì í fẹnu lálé àwọn kábíyèsí wa, wọn ò dẹ̀ kì í fẹnu dá wàhálà sílẹ̀, wọn ò dẹ̀ gọ̀ọ̀rọ̀ sọ. Nǹkan tí ẹ̀yin àáfàá wà fún àtàwọn olùkọ́ tó kù tó wà fún, tó yẹ pé a lè pe oníṣẹ̀ṣe náà, a lè pe ẹni tó bá sọ pé pásítọ̀ náà, nǹkan tó wà fún ni pé ọgbọ́n ìmọ̀ tó mọ̀, ṣó o lè kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ní tòótọ́ àti ti òdodo? Nǹkan tẹ́ wà fún nìyẹn. Ṣó o lè kọ́ wa ní ẹ̀kọ́ òótọ́ àti ti òdodo? Tó bá ń sọ pé ẹnìkan ustaz, you are like lecturer level ẹ tó ti kúrò ní teacher lásán, you are like lecturer, ẹni tó ti nímọ̀ ìjìnlẹ̀ tó ga ju tàwọn ọmọ kéékèèké lọ. Nǹkan tẹ́ ń jẹ́ ní yòó ní language ti wà nìyẹn. Arabic lẹ fi ń pọ́n nǹkan tí ò yẹ kẹ́ pọ́nlé pọ́nlé. Kí wá ló wà ń bẹ̀? Ẹ kọ́ wa ẹ now, for example, ẹ wo bàbá yìí, mo gbọ́ program bàbá yìí, àfáà yìí.
Tí ò lè dà wọ́n lọ sí ìlànà wa. Owó sábà ní ẹ̀kọ́ tó bá sí fún yóò wá pé agbolé ìletò alẹ́ kó yẹ wá bí 50. Ọlọ́dún ọmọ yẹn tí ò sì sẹ́kẹ́ lọ́wọ́ Nàìjíríà ní àṣà.
Kò tọrọ ìbáfà lélẹ̀ báyìí.
Wọ́n máa ẹ̀yọ́ Owó tuntun tó san.
Má dé àwọn bàbá yìí. Nǹkan tó ń pè láfàá ní.
Tí ẹ bá kò ní kò tẹ kọjú sí mi. Àwọn tó kó tọ́wọ́ bá bàjẹ́ dé ìyá, wọ́n máa dájọ́ fún ẹ. Olówó Haúsá ìtẹ̀lé ilẹ̀.
Ẹnì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní báyìí. Ẹnì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní báyìí.
Ilé abájẹ́ ẹ̀yà gbogbo ọdún ìdágbàlẹ̀ nìkan. Òun kò rà ọmọ tó fi sípò àwọn náà padà. Tí o fẹ́ ronú.
Yorùbá, ẹ lọ ronú, kò ní bàjẹ́ fún yín. Àfáà yìí ó jáde, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́. Nǹkan tá a fẹ́ gbọ́ wípé kéèyàn má wà selfish, tó o bá gbèèyàn tó o ga, fa ẹlòmíì náà dìde, sódà àtọjọ́ tí ṣubú bá fẹ́ bá ọlọ́ta ẹni yẹn, á lè rí èèyàn fà á dìde. Kò ní bàjẹ́ fún ẹ, àfáà. Ẹ̀yin àfáà kan máa gbàdúrà, ẹ̀yin àfáà kan máa gbèpè ní lélẹ̀ tẹ́ kóra yín sí i. Ṣe béèyàn ní kò ṣe mọ́ sọ pé òkè o, ẹ̀yin ọba aládé, òun jù yín lọ, kí ní ṣe ó ya wèrè ni, òun sí òun ni, ó kéjú kéwú lọ ni lẹ́nu ẹ̀. Kó bá sọ pé ojú ọba aládé, tọ́ba aládé bá ṣe nǹkan tí ò dáa, á affect gbogbo wa nílùú. Ìwà àfáà tó bá ṣe nǹkan tí ò dáa, ó ṣe sápò ara ẹ̀, kí lórí life ẹ̀ ṣe concern mi? You are not magnet with me. Ẹ̀kọ́ ló kọ́, ìmọ̀ ló mọ̀, then ìmọ̀ yẹn lọ fi máa, ìmọ̀ yẹn is for your own pocket àtàwọn tó bá ní interest nínú ẹ̀. Ẹ wá jáde, kìíní yẹn tiẹ̀ wá wọ̀ yín lẹ́wù débi pé you are now talking to our forefathers anyhow, débi dórí pé ẹ wá jáde, ẹ ń bú Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ẹ ń bú àwọn lọ́ba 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 lọ́ba, torí pé ẹ ti sọ fún wa pé Yorùbá nation ò ní ṣeé ṣe. Àwa ń wò yín níran, gàlégàlé yín wá pọ̀, torí most of people yín, àwọn bandits yóò ráyè bá yín ṣiṣẹ́, wọn ráyè bá yín ṣiṣẹ́ during this time. Ó dàbí Tinubu ò gba bandit láàyè láti máa jíyàn gbé káàkiri dáadáa. Ẹ̀ ń jíṣe nísìn, ẹ lè jáde boldly bẹ́ẹ̀ ṣe jáde lásìkò Buhari. Ìyẹn ló fà á tẹ́ fi ń jáde fọ́tọ́fọ́tọ́fọ́tọ́ pé ẹ gbọ́dọ̀ lọ party, ẹ gbọ́dọ̀ lọ kó wọn kẹ́ lè rówó kó wá. Ẹ ti ń sínwín. Àfáà káfáà tó bá bí dáa, àbẹ́nikẹ́ni nínú ẹ̀yin Fúlàní tó bá bí dáa, tẹ́ ẹ bá tó padà jáde tẹ́ ń sọ̀rọ̀ sáwọn ọba làkàlàkàlàkà, ẹ wá expect pé àwa ọmọ ọ̀dọ́ á máa pọ́n yín lé. Ẹ lè rápọ́nlé kankan lẹ́nu wa o, torí pé ẹ jẹ́ nǹkan kan níwájú àwọn ọba aládé wa. Ẹ jẹ́ nǹkan kan. Tẹ́ bá jẹ́ nǹkan níwájú Muhammadu, Saudi Arabia ní kẹ́ gbà lọ o, bọ́ ẹ jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín bẹ́ẹ̀. Ìwọ tó bá wá fẹ́ jẹ́ nǹkan, wàá wà nípò nǹkan yẹn. Jẹ́ kí sáré dá brọ́dà mi dáadáa yìí lóhùn, torí mi ìfẹ́ kọ́rọ̀ bà wọ́n.
Fẹ́ fi ìjọ ajá sáyìndé nínú gbóró yẹn ni àwọn ajá sáyìndé ti pé kí làwọn àfáà fẹ́ ṣe fáwọn, àwọn làwọn fún wọn lówó náà, wọn ò tọrọ owó lọ́wọ́ ẹ̀dẹ́ kan wọn. Ẹni wò èmi tí mo mọ Tinubu.
Daddy mi, my brother, bàbá alágbàjì, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin fún ara yín mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin fún ara yín mọ̀ fún ara yín pé kò rí bẹ́ẹ̀. Wàsíù Àyìndé kì í ṣe ọmọ àlè ni. Ẹ lè máa jẹ̀yẹ́ ẹ̀ ní gbangba kẹ́ ẹ wá máa daṣọ bò ní kọ̀rọ̀sà. Kò possible, kò possible. Gbogbo ẹ̀yin àáfàá, ẹ pera yín jọ, kẹ́ ẹ lọ mọ̀ wọn ara yín. Kò yé, ẹ lọ mọ̀ wọn ara yín. Kì í ṣe kẹ́ ẹ máa sọ̀rọ̀ ju ra yín lọ, kì í ṣe kẹ́ ẹ máa sọ bí tẹ́ ẹ̀ dé, kì í ṣe pé kẹ́ ẹ máa fẹnu yẹ̀yẹ́ orí adé nílẹ̀ Oòduà, kẹ́ wá máa expect power kan máa pọ́n yín lé. Kò lè rí bẹ́ẹ̀ láyé láyé. Wàsíù Àyìndé tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀ṣà, Ṣé ẹ mọye program tí àwọn àáfàá ṣe fún tó fi pè é ní ẹlẹ́bọ? Ẹlẹ́bọ ní igbá. Ẹ máa sọ̀rọ̀ sí wọn kẹ, ẹ máa sọ̀rọ̀ sẹ́ni yìí. Ó wá ṣe reply kékeré, ó wá shock everybody. Reply kékeré tún ni, kò ṣe finishing o, wọn ò tí ì ṣe finishing o, wọ́n kàn ṣe reply kékeré, wá shock yín. Ẹ má máa pera yín ní nǹkan tẹ́ ẹ̀ jẹ́ mọ́. Ẹ fira yín sípò ọ̀wọ̀ káyé lè máa bọ̀wọ̀ fún yín. Ẹ̀ ń gbọ́, tó bá sọ pé àáfàá olùkọ́ni lẹ́kọ̀ọ́, ó yẹ ká máa rí ìwà ẹ̀kọ́ yẹn lára yín ni. Kò ń ṣe pé kẹ́ wá máa tẹ̀lé báṣu báṣu báṣu. Mo rí wèrè kan náà tó ń pe K1 olówó kárú náà. Ṣó sọ fún ẹ pé òun lọ́lọ́run ni? Ṣé dandan náà fi ń súnmọ́ èèyàn ni? Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, jókòó sílé yín, ẹ má criticize ẹ̀. Kólíkálùkù lọ sagbéjẹ́ mọ́wọ́, kólíkálùkù lọ wáṣẹ́ ṣe. Alágbe ni orí tiẹ̀ ló yàn án débẹ̀ lẹ́nu yín. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, alágbe lèmi náà bọ̀. Mo tún ṣe kí ni oníkálùkù tún. Tẹ́ ẹ bá dénú compound Wàsíù Àyìndé, ẹ lè sọ pé Wàsíù Àyìndé ò kì í ṣe farmer, ó ń sin màálù, sin oríṣiríṣi. Àbí ṣé mo parọ́ ni? Ṣèbẹ́yìn lẹ̀ ń lọ ilé ẹ̀ṣẹ́ rí ni. Wọ́n ti wá da alágbe lọ́jọ́ tí ò fẹ́ náwó fún yín bọ̀. Tìgbà tí ò tí ì ṣe party ń sìn, ẹlẹ́bọ ni. Ẹ̀yin fún ara yín, ẹ ronú ara yín kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe. Kò yé yín, kóníkálùkù lọ mọ̀ nǹkan tó ń ṣe. Ire o. Mi bàbá mi lágbàjẹ́ yín kọ́ ni mo ti sọ̀rọ̀ tí yín síwájú, but ẹ jẹ́ kóníkálùkù lọ sit. Kí ni nǹkan tẹ́ ń ṣe tó wrong tẹ́ wò pé àwọn èèyàn ní máa rí yín happy? Ẹ lọ yọ nǹkan yẹn kúrò kí wọ́n máa bá ṣe yín lọ. Mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, àmọ́ mo rí brọ́dà wa kan sì tán jáde tán ń sọ̀rọ̀. Ibẹ̀ náà ni màá ti mú ọ̀rọ̀. Mi fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí a kọ́kọ́ gbọ́ bàbá yìí.
Lọ kiri Saheed Òṣùpá kí ẹnu gbòòrò gbòòrò náà.
Àmúralé.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin àfà, àwọn olówó tá a máa fún yín.
Níwájú àwọn àfà, mo wá wò sí àwọn bí ìbá ṣe pé nǹkan dálẹ̀ ẹ̀yìn àfà àtàbá ń jòkó.
Ṣọ́ọ̀ṣì ọ̀kan tí ò dáa ni.
Wàsíù Àyìndé ọmọ tó bá wà pé ẹ má ṣe wá sí fún wa torí ká lè nà yín lówó.
Ọ̀nà kómi lè kómi owó tó máa ṣe fún kálukú. Kó mọ̀ pé owó yẹn ò jẹ́ kankan.
Lówó ọ̀nà Amẹ́ríkà owó ló kó wa ó ṣe kọ́ ní kọ́ mọ̀ bọ̀ lásán.
Ẹ ṣe lọ fi iṣẹ́ àfáà yín ṣiṣẹ́. Wọ́n ṣe pè fún yín.
Èyí ogún ni wọ́n mú ní ìsinmi àwọn tí wàá ṣe tó ṣe dé fún l'Amẹ́ríkà 20 wọ́n jẹ́ ni wọn. Wípé mo lè àwọn ọmọ onílùú àrí dọ́là $100 lẹ́nu náà pàṣẹ wéré 20 ni wọ́n kó pépà mi lọ́wọ́ mi nulẹ̀. Wọ́n wá déwájú àwọn àfa, ó dùn mí díẹ̀ sí pé èmi ẹ̀ sáfẹ́ Èkó. Èyí wá dúró alágbé wá dúró wájú wa wá sọ pé ẹ má ṣe.
Ìgbà tẹ́ ẹ mọ̀ pa alágbe ni, kí ló dé tẹ́ ẹ jókòó lé yín?
Àwọn gbẹ̀ngbà sí.
Ẹ ti sínwín, ẹ ti ya wèrè. Olè.
Mo ti wá sọ fún àdìsúkú náà ọ̀rẹ́ mi lánàá nílábí. Mo ti sọ fún àdìsúkú náà ọ̀rẹ́ mi, mo ní ìjà ń bọ̀ àmọ́ láàrin ìrìn wọn kọ́.
Ẹ lọ kọ́ṣẹ́ káfíńtà.
Mo ní
Ẹ lọ kọ́ṣẹ́ káfíńtà, ẹ lọ kọ́ṣẹ́ bíríkìlà. Ìgbà tẹ́ ẹ mọ̀ pa alágbe ni, kí lẹ wá délé ẹ̀? Ẹ̀yin aláìní tìjú olè wọ̀nyí. Ẹ kó sì dànù.
Ṣe rí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá blame King Wasiu Ayinde pẹ̀lú nǹkan tó ń ṣe yẹn, orí yín ti dàrú, ẹ ti ya wèrè ni. Ṣe fẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ bá blame King Wasiu Ayinde Marshal, ọmọ wọn nílùú Ìjẹ̀bú, ọmọ ọkọ tí kìí ṣe ọmọ àlè, tẹ́ bá blame wọn pẹ̀lú ìwà tó wù yẹn, ayé yín ò ní da, tọmọtọmọ ẹ̀ ní ṣoríire, ẹ̀ ní jẹ́yàn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá blame K1 pẹ̀lú nǹkan yẹn, ojú àti ìbáṣepọ̀ lórí burúkú alábòsí pọ̀ nínú yín. Ẹ ṣe ojú yín kọ́ ni Suleiman Farouk ṣe ń sọ̀rọ̀ sọ́ni of Ifẹ̀ ṣàkàṣàkà? Ṣó lè sọ̀rọ̀ sí Sùlù Gàmbàrí bóyá sọ̀rọ̀ sọ́ni of Ifẹ̀? Abẹ́ ti gbàgbé. Ẹ wá wo àwa ọmọ Yorùbá, ẹ wá wò wá bí odi pé ká mọ́ sọ̀rọ̀ tẹ́yìn bá ti bẹ̀ sí wùwà wèrè. Ìgbà tó ṣíṣí ń jẹ légbò, ẹ rí o, elégbò wá ṣe elégbò wá jẹ ṣíṣí. Ẹlòmíì, mo rí àwọn post kan tí mo dẹ̀ mọ̀ pa àwọn ọmọ Yorùbá lè lórí yín ti dàrú, ẹ ti ya wèrè. So ẹ fẹ́ kọ́ máa bú bàbá mi lójú mi, kẹrẹ̀ déwájú mi kí n máa fọwọ́ ra yín lórí. Àsìkò ń bọ̀ tá a sì máa fòkò òkúta fọ́ra wa lórí níbi tẹ́ ń bá ọ̀rọ̀ yìí lọ. Ẹ bọ́dà, ẹ pera yín láàfà. Lóòótọ́ àmọ̀ pọ̀pọ̀lọpọ̀ yìí ń ṣọmọ Yorùbá. Kí ló dé tẹ́ ẹ̀ máa lọ máa gba némì ní Saudi Arabia tẹ́ ti mú Kúránì wá?
Kí ló dé tẹ́ ẹ̀ máa gba, tẹ́ ẹ lọ máa gba ìsọmọ lórúkọ òkú àgbà? Kí ló dé tẹ́ ẹ lọ máa gbà ní Saudi Arabia ti jẹ́ pé àwa Yorùbá tá a dá yẹn náà lẹ́ ń dà láàmú? Bẹ́ẹ̀ bá máa bọ́ síta ẹ̀ nìyẹn, Yorùbá ẹlẹ́bọ ni o, igbá kan ni o. Ẹ ti gbàgbé ni, ẹ ti gbàgbé ìgbà tí King Wasiu Ayinde tó wọ tó joyè kan. Ẹ mọ̀ kan táwọn àfáàfin wọn sọ ni, ẹ mọ̀ kan tó bọ́ síta tó ń sọ ni. Ó ṣe wá jẹ́ pé ní ẹlẹ́bọ lẹ́nu, alábòsí ni yín, ìkà ni yín, olè ni yín, aláìnítìjú ni yín. Tó bá jẹ́ àfà, kí ni ìtumọ̀ àfà? Olùkọ́ ni àfà. The meaning of àfà is a teacher. You are a teacher, àbí? Torí àfà tẹ̀ ń pọ́nlé tẹ̀ orúkọ àfà yẹn lárábìkì ni tíṣà ni, àjọ kéwú náà ni, àjọ mọ̀ ń pa ẹ̀ ni, tíṣà ni, olùkọ́ ni ẹ́. Tó bá ń pè é láàfà, olùkọ́ ni ẹ́. Kí ló dé tó wà lè níṣẹ́ ọwọ́ mi mọ́? Kí ló dé? Ṣé dandan ni kó lọ gbowó lọ́wọ́ ẹlẹ́bọ ni? Ṣé gbogbo dandan ni kó súnmọ́ ẹlẹ́bọ kó lọ gbowó lọ́wọ́ ẹ̀ ni? Ẹ ti ẹ̀yin lẹ́ ń bú ẹlẹ́bọ, ẹ̀yin dẹ̀ lẹ́yìn ọgbà yí wọn ká. Abẹ́ ẹlẹ́bọ náà lẹ ti ń jẹ. Tí ò bá ti tí ẹlẹ́bọ ò bá ti wá fún yín ló wá di wàhálà. Ẹ igbá kan ni o, egungun bàbá ṣẹ́sùn ni o. Ẹ̀yin náà lẹ́ ń polè kó wá jẹ́, ẹ̀yin lẹ́ ń polóko kó wá mú. Bẹ́ẹ̀ yàn fún àbá máa jáde tán sí ẹfẹ́ tó sùn rí pẹ́ ẹlẹ́bọ ni. Ẹ kíní kan ni, kíní kan ni. Tó bá bọ̀, tó bá ti dibi tówó ti máa yọ, ẹ̀yin náà láti kọ́kọ́ bá ń bẹ̀. Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Olórí burúkú kan nínú wọn kan ló ń pe Ọ̀ọ̀ni ọ̀rọ̀ tó ń sọ pé ẹranko lọ ní ọ̀fífẹ́. Owó gbogbo yín tẹ̀ ń blame Wàsíù Àyìndé, ẹ̀ rí fídíò yẹn àbí? Kì í ṣe Wàsíù Àyìndé náà fẹ́ fọgbọ́n bájà Yorùbá lápapọ̀ ní ìpàṣọ tó fi nà yálé ni. Bọ́n ṣe ń pe kiri nìyẹn, wọ́n pin dọ́dọ̀ Sunday Igboho. Àwọn the same àwọn yẹn náà ló tún bá ṣọ̀rẹ́. Wọ́n pin dọ́dọ̀, kódà wọ́n pin kiri ní. Òun náà pin dọ́dọ̀ Wàsíù Àyìndé lé ní ó tún bọ̀ kàn wọ́n náà lọ́la. Nígbà tó bá sọ fún ẹ pé lè bá bá ẹ ò tó jókòó sí ara ẹ máa balẹ̀ wọ̀. Àwọn eléyìí máa jáde, wọ́n máa nẹ́bọ̀ ò dáa. Tẹ́lẹ́bọ̀ bá ti wá fẹ́ ṣe ipò àwọn náà lẹ́tún máa kọ́kọ́ bá ẹnì kan ṣoṣo tó wà recognize nínú àwọn àfáà tó lọ́dọ̀ Wàsíù Àyìndé, bàbá Akéwùgbà Gold ni. Torí kí ni bàbá Akéwùgbà Gold ò kí fẹnu wa rough, wọn kì í fẹnu já wáyà rárá. Bàbá yẹn máa sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, tó bá ṣe aṣọ nǹkan tó dùn wá dẹ̀ kúrò lórí ẹ̀. Gbogbo àwọn àfáà Oníkìjìpá ní kí K1 apologize. Oníkìjìpá fún ara ẹ̀ kó lọ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Ẹnu ẹ̀ tó fi wá rọ́ọ̀fù yẹn, kó lọ dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ pé kí bàbá má bínú. Tí ò bá ṣe bẹ́ẹ̀, tó bá pọ́n mi lé ni màá pọ́n ẹ lé, tó bá pọ́n mi lé mi ní pọ́n ẹ lé, wàá dẹni yẹ̀yẹ́ wájú mi ni. Kò sí nǹkan tó fẹ́ gbèrú. Tó bá fẹ́ ṣe gàlégàlé, wàá lè ṣe gàlégàlé Saudi Arabia, kì í ṣe ilẹ̀ Yorùbá ń bí. Ẹ wá rò pé kó wá rí díjì ọmọ ọkọ Yorùbá kan, kó wá gbọ́ pé ń bú bàbá lákú bàbá òun, kó wá rí ẹ, kó wá dunnú sí ẹ. Ẹ sọ pé Wàsíù Àyìndé show attitude. Mo like attitude yẹn fún wọn òpònú tó bá mọ̀ pé nǹkan tó ṣe right, torí pé ó jẹ́ dìdìrìn náà ṣe gbalé bàbá ẹ mọ́ ẹ lọ́wọ́ tán, torí pé wọ́n ponú ni. Tó o bá tiẹ̀ ní word to speak, your reaction is matter. Pé no, nǹkan tẹ́ ẹ ṣe fún mi yóò dùn mọ́ mi nínú, àmọ́ àsìkò ọ̀rọ̀ ò tí ì tó. Àsìkò ọ̀rọ̀ tó ní kí n Wàsíù Àyìndé sọ yẹn. Kí ló dé tẹ́ lọ ganu sílé ẹ̀? Kí ló dé tẹ́ lọ ganu sílé ẹ̀? Kí ló dé tẹ́ lọ ganu sílé wọn? Ṣé bẹ́ẹ̀ yẹn lòkú ti kú? Ṣé bẹ́ẹ̀ yẹn lòkú ti kú ni? Ṣé òkú tó kú ò nílé ni? Kò nílé ọkọ ni? Ṣé òkú tó kú, ṣé King Wàsíù Àyìndé ní first born òkú tó kú ni? Ẹ ṣe lọlé first born gẹ́gẹ́ bí King Wàsíù Àyìndé ṣe sọ. Ẹ wá bọ́ tàwa sọ̀rọ̀ rádaràdà ẹbí ẹ̀kọ́ ẹ̀ kíní kan ni ẹbí ẹ̀kọ́. Ẹ lójútì, ẹ lójútì. Shame on you people. Ẹ lójútì o. Ẹ̀yin lẹ máa bọ́ta ẹ orin ò dá, ẹ̀yin kan náà lọ máa tún rí lẹ́yìn olórin. Ẹ̀yin lẹ máa bọ́ta pẹ́bọ ò dá, ẹ̀yin kan náà lọ máa tí ìbá ń ṣe àwa ẹlẹ́bọ ni ẹ̀ lérò oúnjẹ jẹ láyé, ebi ó pa yín kú níṣẹ́ fẹ́ jẹ Kùránì ni. Ó wá ti di olóyè ẹlẹ́bọ babaláwo mélòó ló gba disgrace lọ́dọ̀ King Wasiu Ayinde ńsìn, torí pé present wọn wà recognize gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sọmọ Yorùbá. Wọn ò pè yín, ẹ̀dẹ̀ ń yọjú. Ṣé dandan ni kẹ́ ẹ yọjú ni? Dandan ni kẹ́ ẹ fi yọjú yín fa wàhálà lẹ̀ ni? Ẹ ṣe dúró lé yín. Ìgbà tí bàbá yìí, bàbá tó ń ṣẹnu wọ́yọ̀wọ̀yọ̀, bàbá kí ló ń pera yìí, Buhari ọmọ Musa, ìgbà tó mọ̀ pé alágbe ni King Wasiu Ayinde, òde jókòó lé ẹ kó máa jẹ Quran. Kí ló dé tó jókòó lé ẹ? Ṣọ́pì ẹ ni wọ́n fún ẹ lówó ṣe wá dìjà. Tó bá mọ̀ pé alágbe ni, kí ni iṣẹ́ tí wọ́n náà ń ṣe? Kí ló wá ṣe ń bẹ̀ yẹn nígbà tó ti tán? Wọ́n padà náwó fún yín náà, gbogbo alárí kíní òkú tí King Saheed Òṣùpá ṣe ń gbà yẹn náà, wọ́n náwó fún yín náà. Ẹ wá di ọ̀rọ̀ yẹn sínú, ó wá dìgbà eléyìí tó sọ pé ẹ ganu wá, ẹ wá ń bínú, ẹ wá ń sọ̀rọ̀. Bọ̀tẹ́ bá máa ké fáwọn ẹranko yín bíi tiyín, ẹ sọ pé ẹ ọ̀rọ̀ gbọ́dọ̀, ànábì sọ pé ọ̀rọ̀ gbọ́dọ̀ dọjọ́ mẹ́ta nù rẹ̀. Ẹ ti rí dìdìrìn àwọn ọ̀dẹ̀ lókù tó ń tẹ̀lé yín. Tóyàn tẹ bá kéwú, ẹ kéwú fápò ara yín ni díẹ̀ náà lọ fi ṣe nǹkan tó wà benefit fúnlé ayé yín. Ẹ bá dá wa láàmú náà. Ẹ ti mọ̀ pẹ́lẹ́ bọ ni King Wasiu Ayinde náà, ṣèbí ẹnu ara yín lẹ fi sọ. Kí lẹ wá wá lé ẹ ṣe jókòó lé yín? Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá tako nǹkan tí King Wasiu Ayinde sọ yẹn, orí ẹ ti burú dànù, orí ẹ burú gidi. Èmi ò lẹ́jọ́ tó pọ̀ láti sọ. Ìwọ tó bá ti mọ̀ yín pé ẹlẹ́bọ ò dáa, fẹlẹ́bọ ọ̀lẹ̀ láyé ẹ̀wọ́ náà, dúró láyé tiẹ̀. Tó o bá fẹ́ kọ́ sọ̀rọ̀ sí ẹ, dúró láyé tiẹ̀, má lọ máa àtàṣe ara ẹ lágídí náà. Ẹ wá sọ̀rọ̀ sí yàn, kò reply yín, ó ṣẹ̀ṣẹ̀ wá reply yín, ó wá ń ta yín lára. Shame on you people.